Ẹ̀yà mi o! Ẹ̀yà bí ẹ máa yẹ gbàgbé o! Ṣàánú fún mi o! Ẹjọ́ ọmọ yìí, Ọlọ́run, ẹ gbà mí, ẹ ṣàánú fún mi o! Má jẹ́ kó máa yé mi jẹ́. Orí lọ́mọ mi wá ṣe ní Ìbàdàn pé tó ti ń ṣe program yìí o, ti lé lọ́dún 10. Gbogbo bí láti lọ káàkiri láti lọ ṣèrànlọ́wọ́ fáwọn ọmọdé àtàrúgbó àtàlábòyún. A tún wá sí Ìbàdàn, ẹ gbà mí o, orí mi o. Gbogbo ẹ̀yin tó mọ yín ṣaláìsí, mo bàbá yín kẹ́dùn o, kí má ṣe rọ́kàn wá lélẹ́yìí. Kì í ṣe rọ́kàn wá lélẹ́yìí, ẹ gbà mí, ẹ má jẹ́ kó máa yé mi jẹ́ lọ́sàn-án gangan. Ẹ má má jẹ́ kó dùn náà ní sọ́gbà ẹ̀wọ̀n ayérayé o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, gbogbo àgbáyé, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jẹ́ kó bá mi tú Naomi sílẹ̀, ẹ jẹ́ kó bá mi tú ọmọ mi sílẹ̀ o, lè làwọn ṣe kò mọ kankan. She's very very innocent. Naomi is very very innocent o, ẹ gbà mí, ìjọba, ẹ gbà mí, gbogbo ayé, ẹ gbà mí, ẹ bá mi tú Naomi sílẹ̀, ẹ bá mi tú ọmọ yìí sílẹ̀ o, kò mọ kankan, kò mọ kankan, àánú ló wá ṣe, àánú ló wá ṣe. Àjọjọ wá ní, àjọjọ wá ní. Program tí ì bẹ̀rẹ̀, aago 10 ló ń bẹ̀rẹ̀. Aago àti bí previous day làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í dé sórí field. As at 6:30, wọ́n ti ń tẹra wọn pa. Kò sí níbẹ̀, kò sí níbẹ̀. Ẹ jẹ́ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo àgbáyé, ṣàánú fún mi. Aláyọ̀ kan máa yé mi jẹ́, ṣàánú fún mi. Mi ò mọ̀ bóyá wọ́n ń ṣọdún, mi ò mọ̀ pé ní lọ́dún. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ gbà mí, ẹ gbà mí, má jẹ́ kó pa mí lọ́mọ, má jẹ́ kó bà ayé mi jẹ́, ẹ má jẹ́ kó bà ayé mi jẹ́. Jọ̀ọ́, ìjọba, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí, ẹ gbà mí. Wọ́n ti mú Naomi lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá, wọ́n ti mú lọ gbà ẹ̀wọ̀n. Mi ò mẹ́ni tí màá pe omi mẹ́ni tí mo ṣe o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi pé gbogbo ènìyàn, ẹ bá mi máa bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pàdánù ọmọ, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Mo bá yín kẹ́dùn o, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ̀yin èèyàn, gbà mí, ẹ jẹ́ kó bá mi tú Naomi sílẹ̀. Let them release Naomi, let them release Queen Naomi Ṣílẹ̀kùnọlá, let them release her. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ọjọ́ ọmọ mi lẹ́lẹ́yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ṣorí burúkú nínú ọdún tuntun, ẹ má jẹ́ káyé mi ó bàjẹ́. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi nítorí ayé mi ò rò pé bí tí mo máa bára mi lélẹ̀ ní 2024 ọdún yẹn bá. Jésù mi o! Gbogbo èèyàn tí mo mọ̀ ní Nàìjíríà ni mo ti bẹ̀. Tí n bá débi wá ní látòkè wá ní, bí mo dán látòkè wá ní, mi ò mọ anybody, anybody lókè mi, anybody mi lọ́rẹ̀ẹ́ mi léèyàn mi léèyàn, mi ò mà léèyàn, mi ò léèyàn, mi ò mọ ẹnì kankan. Wọ́n ti fẹ́ máa yẹ lọ́dọ̀ mi yẹ mi ò mọ anybody, mi ò mọ anybody, ẹ ṣàánú fún mi. Ah, ayé mi o. Ah, wọ́n dédé pè mí láàárọ̀ àná nípa ń lọ sí kóòtù láàárọ̀ àná o. Lọ́ọ̀yà tó mọ̀. Wọ́n dédé àárọ̀ ìdí ọmọ mi lọ sí kóòtù ni o. Wọ́n wá fi murder ṣe ká charge count ẹ̀ o. Ọmọ mi ò máa pààyàn. Naomi ò máa pààyàn lọ́jọ́ wá ṣe nìbàdàn. This is not the first time. This is not the first time he's doing this o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ gbà mí, ẹ gbà mí. Olúwa, mo dé kóòtù, wọ́n ní murder ló fi case tó fi charge wọn ní kóòtù pé murder ni. Murder bọ̀ mi ò kì í ṣàpàyàn kó pààyàn rí, àpàyàn rí níran wa, ọ̀rẹ́ là ń.
Lọ́wọ́ ẹ̀yin èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Nọ́mbà mi ló wà lórí flyer ló bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Kí ló ṣẹlẹ̀ láago? Àwọn wo ló ń pè? Àwọn wo ló ń pè ní ìdájí? Wọ́n ní báyìí ló máa ṣe ṣẹlẹ̀ níbi báyìí, báyìí ló máa ṣe ṣẹlẹ̀. Ọmọ mi ò tí ì débi program, kò tí ì bẹ̀rẹ̀ kankan, kò tí ì ṣe anything. Wọ́n ló ti ń tẹra wọn pa látago 4, 6:30. Nígbà tí program máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Ah, ayé mi o! Ẹ̀yin wòlíì àgbáyé, mi ò rẹ́ ti sọ èrò yìí fún mi. Ṣé pípẹ́ ìyọdún ìṣe máa rí fún mi lélẹ̀? Ẹ́ wọ́n ti lọ láti àná òye rí mi ò máa fojú rọ́mọ mi o. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ náà, mi fúnra rẹ̀ àtẹ̀mí àtẹ̀gbọ́n ẹ̀kan àbúrò mi lájọjọ lọ sí police station lọ report. Dáàbì ló fẹ́ sí ara ẹ̀ lọ sí police station lọ report pé ìṣẹ̀lẹ̀ báyìí ló máa ṣẹlẹ̀ o. Wọ́n dẹ̀ detain ẹ̀ láti ìgbà yẹn, wọ́n fi sí detention. Wọ́n sọ sínú cell, wọ́n sọ sínú cell, wọ́n sọ bàbí sínú cell. Wọ́n lọ gbé àwọn èèyàn kan máa interrogate rẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí ò mọ wọ́n lẹ́sẹ̀ tí ò ṣẹ̀. Wọ́n kò mọ̀ ọ̀daràn, wọ́n sọ da pànìyàn. Lórí ìtàlọ́mọ mi tún faint tó dákú gbọ́n ní police station, yàtọ̀ kú nínú adájọ́ ní Nàìjíríà. Ó dákú lọ́gbọ̀rọ̀gọ́dọ̀. Mo bẹ̀rẹ̀ sí kígbe, Ọlọ́run jọ, ní mo lójú ẹwà náà ni mo ṣe ní màkì kọjá àyè mi o. Mi ò máa ń kọjá àyè mi. Àwọn ọmọ wọ̀nyí lọ́rẹ́ mi, ẹ ṣàánú mi, ẹ̀yẹ èèyàn, ẹ ṣàánú mi, ẹ dára ayé mi o. Ọlọ́run ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ẹgbẹ́ gbà mí, ẹ̀yin àgbáyé, abiyamọ ayé, ẹ gbà mí. Ọkùnrin àtobìnrin, ẹ gbà mí. Onílẹ̀ àtàlejò, ẹ gbà mí. Ọmọdé àtàgbà, ẹ gbà mí. Àwọn ọwọ́ mẹsì ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn ẹni tì nípa ẹ̀ náà mi ò mẹ́rin tì nípa ẹ̀ náà, mi ò mọ nǹkan kan, kò mọ nǹkan kan fúnra rẹ̀ lórí lọ sí police station tó lọ detain ẹ̀ síbẹ̀, tó lọ fi sínú cell fúnra rẹ̀ lórí lọ sí police station pẹ̀lú wọ́n tún sick. Ó sì sick tí mo sì lọ sí pé wọ́n wà ní police hospital ni wọ́n ní pé wọ́n ń gbé lọ sí kóòtù láàárọ̀ àná. Ah, látàná mi ìfojú rí Naomi, wọ́n máa jẹ́ rí o. Wọ́n ní mi ò lè rí. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ̀yin ènìyàn, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ bá mi bá gbogbo èèyàn sọ, president Nàìjíríà, bá mi pè é. Mi ò mọ̀ ẹ́, bá mi pè wọ́n. Ẹ bá mi pe gbogbo èèyàn tó wà ní Nàìjíríà tó jẹ́ èèyàn ńlá ńlá tó lè bá mi ràn ọmọ mi lọ́wọ́. Naomi ò kì í ṣe ní wàhálà, ọkọ̀ ṣe ní jàgídíjàgan, ọmọ tún fragile. Wọ́n lọ sọ sínú ọgbà ẹ̀wọ̀n. Ayé mi o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
So good morning, comrades. You're all welcome here to this press briefing. Here is a press statement of United Actions for Democracy and Society Against Illegal Demolition and Forced Eviction. Part of our major concerns this morning is, why is EFCC shielding Lagos State Speaker Mudashiru Obasa? The only reason a society can entrust its leadership into the hands of any human without prejudice to other reasons is definitely not for a reign of impunity, reckless and daring looting of the state resources over societal growth and development. The irritating impunities going on in Lagos State government is not only disheartening but also alarming. Active citizens and revolutionaries must start beeping our lights into these heinous crimes going on with those supposedly elected leaders of the people. They are not only rulers but ruiners whose only interest is to grab power and primitive wealth while the people perish in serious pains, hardship, and poverty. The premise above is the prelude to our disgusts about the fact that the Speaker of the Lagos State House of Assembly, Honorable Mudashiru Obasa, is being shielded over a fresh allegation that he used 15 billion naira to rebuild a gate that is not actually worth more than 15 million. This is unambiguously unacceptable, given the mass poverty that is in Nigeria as a country today, and one that has shamelessly put Lagos on the top Of the charts of cities with largest poverty and insecurity. While other cities are competing for the best, Lagos is going far backward with all sorts of anti-developmental bad strides. It's sad that with the so many allegations and facts against Speaker Obasa this far, he is still the head of the parliament in Lagos. What a house of impunity led by the exemplars of office abuses, heavy misappropriation, and the overambitious undermining of landslide growth for Lagos, a very promising and popular city globally. We can refer to many documents of petition written to the EFCC already over the several corruptive tendencies and acts of Speaker Obasa, sorry, and his cohorts. As a stout opponent of local government autonomy, it is on good authority that the Agege local government chairman Ganiyu Egunjobi is busy transferring Agege's valuable lands and properties to Speaker Obasa as gifts for being his godfather. We are also aware that the EFCC chair is said to be a close friend of the Lagos State Speaker Obasa and has frustrated every attention to bring the public officer to scrutiny. In a petition by one citizen Ganiyu, he posited that it has been reported that a project involving the construction of these gates has been allocated an exorbitant sum of 17 billion naira, whereas evaluation suggests that such a project should not cost more than 17 million naira. This raises serious concerns about the mismanagement and potential misappropriation of public funds. Furthermore, there have been persistent allegations of fraudulent activities surrounding the handling of constituency intervention funds and constituency project funds by Honorable Obasa and other principal officials, including the clerk of the Lagos State House of Assembly. Nigeria deserves clarity and accountability regarding how these funds are being utilized. These are some of the companies that served as a surrogate for siphoning public funds. 1. Zenox Construction Limited, Plot 12, CIPM Road, Alausa, Ikeja. 2. Visible Construction Limited. Other companies will be forwarded in due course. Honorable Obasa is reported to have claimed he did not only went with him to the National Assembly for screening in order for him to be confirmed as the chairman of the Anti-Corruption Commission, but also facilitated Mr. Ola Olukayode's emergence as a nominee. A personal relationship with the EFCC chairman. However, I trust that this relationship will not influence the pursuit of justice in this matter. The petition above is not only an eye-opener, but also heavy enough to invite the speaker and ask him cogent questions about accountability and the rustic deep into gross impunity. Aside several allegations over time, there has been published, I mean, that has been published by reputable press organs like Sahara Reporters. The recent attempt by the Lagos State House of Assembly Speaker Mudashiru Obasa to stifle and disrespect local government autonomy should signify that enough is enough. No human should grow so bestial and greedy on the commonwealth of a mass of people. Therefore, we demand thus: 1. Obasa should step aside pending the outcome of the investigation. 2.
That his previous relationship with EFCC should not obstruct objectivity and justice. EFCC Chair Olukayode should never be seen protecting and defending any public official away from public scrutiny. 3. All the previous allegations must also be investigated and the outcome be made public. 4. We call on governors and all other state officials, both in Lagos and nationwide, to start serious respect for the independence of the local government, as this is the road to collective growth from below and the closest attempt to bringing governance nearer to the people. Signed, Opeyemi Ogunlami, Secretary. So welcome, and I greet you, comrades.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.